Mi Yusuf Olúṣọlá ní orúkọ ti tèmi, aka Funky, ọmọ ẹ̀lẹ̀ tó gbásíkì, tó dùn, tó kì, tó yí bóbó. Lórí títí làwọn àtà tí ń béèrè ìbéèrè lọ́lọ́kan òjọ̀kan nípa ìbáṣepọ̀ láàrin lọ́kọláya, láàrin ọ̀rẹ́ méjì. Báwo ló ṣe máa dánmọ́rán? Báwo ló ṣe máa pẹ́ dáadáa, tí àwọn elédè Gẹ̀ẹ́sì ń pè ní long lasting? Ẹ wo, ẹ jẹ́ ká jọ rìn, ẹ jẹ́ ká jọ tọ̀tọ̀ rí pé kí ni àwọn èèyàn sọ̀rọ̀ lọ́lọ́kan òjọ̀kan. Mò ń bọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, mo wà pẹ̀lú mi, fine girl. Ẹ kú dédé àsìkò yìí, mà.
Yes, ma.
Ṣàlàfà ni wà wà?
Mo wà, ma.
Alright ma, ìbéèrè tèmi lónìí òun ni wípé kíkan ló máa ń jẹ́ kí ìbáṣepọ̀ kó pẹ́ láàrin lọ́kọláya àti láàrin àwọn ọ̀rẹ́ méjì?
Ok, lọ́dọ̀ tèmi, nǹkan tèmi rò láàrin lọ́kọ-láya is kó jẹ́ trust, communication àti ìbálòpọ̀ dé tó wá wà déédéé. But láàrin ọ̀rẹ́, I think the tèmi mọ̀ ni pé kó jẹ́ more of trust àti pé kó tún wá ní communication náà. Ẹ pé Dáadáa, nǹkan tó lè jẹ́ kó tún last náà nìyẹn lọ́dọ̀ tèmi.
Máa bára wọn sọ̀rọ̀ dáadáa.
And number two pé kí wọ́n má parọ́ fúnra wọn, kí ẹ kó má parọ́, that's all I know.
Òótọ́.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ṣe tó heartbreak máa wà nínú ọ̀rẹ́ náà, heartbreak náà lè wà nínú ọkọ àti ìyàwó náà.
Number one, patience. Okay, number two, understanding. And number three, communication.
Ìyẹn ni kó máa bá ara wọn sọ̀rọ̀ ní gbogbo ìgbà.
Communication yẹn ó wà very important. Eh? Ó ní pé any issue, kó máa keep ẹ sọ́kàn, kó máa, "Ah, mi ò fẹ́ sọ̀rọ̀," ẹ sọ̀rọ̀. So Tó bá ti sọ̀rọ̀, ọkọ yìí máa understand pé, ah, nǹkan tí mo ṣe kò dáa, or ìyàwó yìí máa understand pé, ah, nǹkan tí mo ṣe fún ìyàwó mi yẹn kò dáa.
Sọ̀rọ̀ sókè.
Ah, ṣẹ́rí ìbéèrè yẹn, ó wà very light bẹ́yẹ sọ, but deep down, ó deep. Torí àjọṣepọ̀ láàrin ọkọ àtìyàwó, number one tó yẹ kó wà important náà ní òtítọ́. Wọ́n gbọ́dọ̀ wà truthful. Then secondly, ìfọkànbalẹ̀. Ṣẹ́rí àwọn nǹkan méjì yẹn, tó bá sínú ẹ̀, kò lè complete. Ìfọkànbalẹ̀ gbọ́dọ̀ wà láàrin ọkọ àtìyàwó, then òtítọ́ gbọ́dọ̀ wà láàrin wọn. If not, ó máa break home yẹn.
Ah, láàrin ọkọ àtìyàwó, èyí tó ṣe pàtàkì jù, ẹ má parọ́ fúnra yín. Ẹ má, no matter what, ẹ má parọ́ fúnra yín. Ẹ sòótọ́ pẹ̀lú ra yín. Ó lè le, but tóòtọ́ bá wà láàrin ẹ̀yin méjèèjì pé ẹ nà tán fúnra yín, ó máa jẹ́ kí ọ̀rọ̀ yín pẹ́. Nítorí ìgbà mímọ́ àti pé tẹ́ ẹ bá sòótọ́ dáadáa láàrin ẹ̀yin méjèèjì, ọ̀rẹ́ ìyàwó àbọ̀rẹ́ ọkọ ó lè sọ nǹkan míì fún ọkọ àbí fún ìyàwó, tó bá wá délé, á fa wàhálà. Bọ́ tó bá ti yá sí pé nǹkan tó yẹ pé láàrin àwọn méjèèjì wọ́n mọ kúlẹ̀kúlẹ̀ nǹkan tó ń lọ, ẹ wo bó bá ti sọ́ǹta yẹn, tó bá ti dé lágbè ẹ̀, nítorí ó mọ ẹni tóun bá dìlì ńlé.
Sùúrù ni o, ọmọ mi. A gbọ́dọ̀ máa ní sùúrù fúnra wa o, pàápàá nǹkan tó ń lọ lọ́wọ́ ní Nàìjíríà yìí. Téèyàn ò bá ṣe sùúrù, á gbé oúnjẹ ìfọlógbò jẹ o. Ọkùnrin gbọ́dọ̀ ní sùúrù, obìnrin náà gbọ́dọ̀ ní sùúrù. A gbọ́dọ̀ máa fọwọ́ wẹwọ́, ọ̀tún wẹ̀ òsì, òsì wẹ̀ ọ̀tún. Ìgbéyàwó á wá dúró dáadáa. Ìyẹn là ń pè ní ìgbéyàwó. Mo dẹ̀ mọ̀ wípé ní téèyàn bá tún wá fi ti Ọlọ́run ṣe, tó nígbàgbọ́ nínú Olúwa pé ọ̀la máa dára, kò sí nǹkan téèyàn ń bá káàkiri.
Ṣẹ́rí pé ó ta lẹ́nu gan, ó dùn gan ni. Àwọn èèyàn ti sọ̀rọ̀ lọ́lọ́kan òjọ̀kan ìbáṣepọ̀ láàrin ọkọ àtìyàwó àti láàrin ọ̀rẹ́ méjì bó ṣe lè pẹ́ dáadáa. Wọ́n ní ká ní kíni, ká máa farabalẹ̀, ká tún ní trust so that kò ní sí wàhálà láàrin relationship méjèèjì. Yusuf Olúṣọlá ní orúkọ ti tèmi. Ká máa fi ire, ìdùnnú àti àlàáfíà ká fi pàdé nígbà mìíràn. Ire o.